Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I love you. Adé Adé forever, Adé forever. Láti tọ́jú ẹ dáadáa o. Tọ́jú ẹ dáadáa o. Yọ mo bẹ ṣe jọ bẹ̀rẹ̀ tó ń dún tó ń dán. Kò ní kọ́ lágbára náà ọba. Tó bá dáyé báwọn bí ìmọ̀ bí pé màá báwọn bí. Ìyẹn làgbára ọ̀rọ̀. Látàlẹ́ mi, ẹ̀yin olúwo kókó olúwo kókó. Èékánná wọn tí wọ́n kókó mọ́. Gbogbo irun orí tí wọ́n kókó mọ́ rí. Báwọn kókó mọ́kàn náà kan àǹtí. Ẹyẹ wọn kókó báyà láyà wọ̀dà. Àti ti fáyà ẹ̀ bí pé ló jẹ́ o, kò gbọ́dọ̀ ní wáyé o. Adé wọn kì í fáyà méjì nílé wa. Adébímpé ní first lady. Òun náà tún ní last bus stop. Tọ́jú ẹ̀ dáadáa o. Tọ́jú ẹ̀ dáadáa o. Ìyàwó mọ́rí náà, màmá mẹ́wàá náà, ìwọ màmá mẹ́wàá, mórí lọ. Ẹlẹ́sẹ̀ oṣù tètè mórí lọ. Ìyàwó màmá mẹ́wàá náà, ìwọ màmá mẹ́wàá. Ẹ ò rí pé òun mọ̀ yóò jọmọ. Ẹ ò rí pé òun mọ̀ yóò. Bí pé jọjọ́ mi kọ̀ ẹ́ tó. Orin wa wọ́n ti lórí sí láti jó beautiful láti jó. Ẹ ò rí pé òun mọ̀ yóò jọmọ. Ẹ tún bá wọn àṣẹ lọ́mọdé. Adé ìjọ fún ìlànà Adé adé ọ̀pá ìjọba. Orin kákáká tó tẹ́wọ́ jó. Tinubu kọ́ tó tẹ́wọ́ jó, kìkì kó gbọ́ tẹ́wọ́ jó. Yétúndé mi bá kàrò. Àyè tí bèbí. Lọ́lá náà máa wọlé. Mo pé Yétúndé mi bá kàrò. Gbogbo wọn sọ wá débi pé adé fún bí o. Àti àbúrò ti kú. Fẹ́fẹ́ àlọ́ ní màmá. Ó ìsà sanwó aláyùbá. Àdíjọ́ fún mi sì ń bá ọ̀sán ní mi ò tí ì sá o. Yẹtúndé, èmi sì ń bá ọ̀sán mi ò tí ì sá o. Màrìwò sálẹ̀ rí ẹ̀ẹ́dúrú mi mọ̀ ilé. Ayé ẹ má pa kádàrá mi ìyá àfàbùrù o. Ìwà lẹ́mi ọmọ àlàkí ẹ̀ka wà. Agbájé lọ náà náà ní ọba ìbá ẹni mo ṣe síráwọ̀ mi máa ṣe wọ́n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.